Tí Bukky ṣe is wickedness. That is not how to blog. She's doing it for a monetary gain. Ó ń ṣe bí ẹni tí ò bímọ. Mo láwọn tí ó ṣèkà tó ń ṣèkà láyé ju 70% àwọn àgàn ni. Kí ni Bukky ṣe yàtọ̀ ságàn? Who scared Bukky? Ẹni tọ́rọ̀ ẹ̀ straight gan tí ó kò lólò yìí tí ì fún lésì. Ẹni tó fine gan yìí tí ì fún lésì. Ẹni tó yín ẹ̀sẹ̀ tì bíi tèmi yìí tí ì fún lésì. Kí ni Bukky fẹ́ fi bómi? She should bury herself, her head in shame. You should shut up your dirty mouth. Jealous of you for what? Ṣáwo ò ṣe yín rí ni tó ní wọ́n ní eyín kan wọ́n ọ̀dẹ̀ ìtìrí. Ẹ máa ga o. Ó lè rówó ṣe yín ẹ̀yẹ fìtìjú nìkan eyín ṣíṣe wọ́n. Mine cost me 8,000 fucking dollars. Full teeth cost me 8,000 fucking dollars. Kì í tún ṣe Europe mo ti ṣe yẹn o. Ó rówó ṣe ni. How old is Wunmi? I was the first person to say it 3 days nígbà tọmọ yẹn kú. I was the first tó kọ́kọ́ mú analysis yẹn wá pé it's a drug related, ipe ìyàwó ẹ̀ nìkan hold, and I've never changed my words up to today. Ṣé yẹn mi pé kí n láàgẹ̀ pé kókó? Ó ṣe títí títí tí kì í ṣe wúlì nìkan ló ń burúkú lè. Fẹ́mi Fálànà, woman rights activist, kò sórúkọ tó kí n pe bàbá yẹn. Ọba Elégùṣì, kò sórúkọ tó kí n pè. Olóòye tàwọn Nollywood wọ́n dẹ̀ ní ò ṣe fíìmù jáde kan bẹ́ẹ̀ o ju tọmọ ẹ̀ tó ṣẹ̀ jáde lọ. Ó ní wọ́n jealous viewers ẹ̀. Owó ló má tà. Àwọn tó ń wú ẹ̀ wọ́n fi pàrònú rẹ̀ ni. Wèrè dùn wò kò ṣe é bí lọ́mọ ni. It's only evil person, evil person ló máa nag èèyàn so hard. Wọ́n wò bí abẹ irúfọ̀ ṣe bú mi tó orí kì í ṣe random chat fún rí. Bí wà anywhere ló máa comments, ló máa pè ìyá burúkú yẹn, orí kì í máa dá lóhùn. Wọ́n máa ń frustrate life àwọn èèyàn ni. That girl, she's only 24. Let the law take its course. Tó bá dẹ̀ mọ̀ pé wọ́n wà speed up, go to Nigeria. Go and speed up the case in Nigeria. You can go to Nigeria. You think you're a celebrity for you. Tó ń ṣe is devilish. Gbogbo àwọn 3,000, 4,000 tó yẹlẹ nígbà Genesis, ṣé o rí wọn mọ́ nígbà tí case tó release Genesis? Bó ṣe tẹ́ nígbà tí bó ẹ Genesis náà nìyí. Bó ṣe tẹ́ nígbà tí Genesis náà nìyí. Tí ò bá ṣe nǹkan pé ẹni yẹn wọ́n go on coma, Bukky ò ní padà. Ó ń wùwà bí kì í ṣe pé ó ń wùwà bí àjẹ́ àjẹ́, black witch ní Bukky Jesse. That is why she has nothing to proud of. Ó mọ̀ pé tá a bá fẹ́ lóyàn lórí social media, máa sọ pé òun wọ̀ ṣáṣọ́ ló ń wọ̀. Ó ṣe kí fún arédìmèdè kí ni tailor made tí gbogbo ìtẹ̀ fi ń bora bá ti rán ní gẹ́rẹ́gẹ́ ọ̀fẹ́ ló bá dé. Ó ò lọ́rọ̀ mi lẹ́nu, Bukky.